Káàsán o. Ìròyìn ilé wa ló ń dé sétígbọ̀ọ́ yín láti amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ológun orí ilẹ̀ ti Nàìjíríà ti ṣẹ́ lórí ìròyìn pé ń ṣe ni wọ́n kó àwọn ọmọ ológun lọ sí ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà nìkan látàrí ìfinilápè ètò ààbò tó ń wáyé níbẹ̀. Rògbòdìyàn nílé aṣòfin ìpínlẹ̀ Plateau ló tún gbé ọ̀nà míì yọ láìpẹ́ yìí. Àwọn afurasí jàǹdùkú ṣàkọlù sí ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n nípínlẹ̀ Èkó. Ẹgbẹ́ igun ọ̀dọ́ kan tí Ohanaeze Ndigbo ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ Abubakar Malami. Ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́. Ẹ fẹ́ máa wò wá rokoṣo, ẹ lè tẹ̀lé wa kí ẹ sì kàn sí wa lórí YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kí ẹ subscribe, kí ẹ sì tẹ aago ìránnilétí fún àwọn ètò wa tó ń jáde. Lórí Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ẹ pè 07038226160. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ìròyìn ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ ẹ́ síwájú. Iléeṣẹ́ ológun orí ilẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣẹ́ lórí ìròyìn kan tí ó ń jẹ jáde pé ń ṣe ni wọ́n kó àwọn ọmọ ológun lọ sí apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun orí ilẹ̀ ti Nàìjíríà, Ọ̀gágun Onyema Nwachukwu, ó ní ó ṣàlàyé léyìí fóníròyìn lánàá nípàdé oníròyìn tó wáyé nílùú Àbújá. Ní inú èyí ló ti ṣàlàyé pé ńṣe ni wọ́n kó àwọn ọmọ ológun orí ilẹ̀ Nàìjíríà lọ sí gbogbo àwọn ẹkùn tí ètò ààbò ti pọn dandan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé ẹkùn ìlà oòrùn gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà tó tún fi máa pa ìwọ̀ oòrùn àríwá àti ìlà oòrùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn ibi tí wọ́n ń kó àwọn ọmọ ológun lọ láti lè fi yí ìmẹ́ ètò ààbò lágbo dàsínà. Ó ṣàlàyé síwájú sí pé pàápàá jùlọ lásìkò tí ọdún súnmọ́ yìí, Ọ̀gágun Onyema ló tún wá gbóṣùbà káre fún àwọn ọmọ ológun fúnṣẹ́ takuntakun àti àṣeyọrí wọn tí wọ́n ti ń ṣe. Bẹ́ẹ̀ ló tún ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè láti túbọ̀ máa fi ìsọfúnni fún iléeṣẹ́ ọmọ ológun nínú iṣẹ́ ìríjú wọn. Lórí rògbòdìyàn tó ń wáyé nílé aṣòfin ìpínlẹ̀ Plateau léyìí tó tún gbé aṣọ tuntun míì wọ̀ sí abẹnugan ilé tílẹ̀ ń dò yíká, Abok Ayuba àtàwọn 10 míì tó já látìlẹ́yìn rẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n gbé lọ nípa káyàká lánàá. Igun kan tí ó jẹ́ ti aṣòfin míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí abẹnugan ilé, Yakubu Sanda, ó ní wọ́n kí kú oríire látọwọ́ gómìnà Simon Lalong ti ìpínlẹ̀ Plateau lánàá. Bẹ́ẹ̀ ni wọ́n tún gbé ìgbìmọ̀ kalẹ̀ tó jẹ́ láti ṣe ìwádìí Ayuba tílẹ̀ ń dò yíká lọ́wọ́. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, kọmíṣánná wọn Edward Egbuka àti ọ̀gágun fún ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú ní ìpínlẹ̀ náà, Alexander Barunde, ni ó ṣíwájú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i dájú pé wọ́n gbé àwọn aṣòfin ọ̀hún sínú ọkọ̀ kí wọ́n tó rù wọ́n lọ lọ́sàn-án àná. Ńṣe ni nílé aṣòfin ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tajútajú sí àwọn tí ń ṣe ìfẹ̀hónúhàn alálàáfíà tó fi máwọn oníròyìn látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lubẹ̀ pa. Àwọn afurasí jàǹdùkú kan ni wọ́n ṣe àkọlù sí ọkọ̀ eléyìí tí wọ́n fi ń kó àwọn ẹlẹ́wọ̀n lọ sí ilé ẹjọ́ ti ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó tí ń bẹ ní Tafawa Balewa lánàá, léyìí tí ó sì wáyé.
Pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ń kó lọ kúrò láti inú ọgbà ìtúniníwàṣe Kirikiri nípínlẹ̀ Èkó. Ọkọ̀ méjì tí wọ́n fi ń kó àwọn ẹlẹ́wọ̀n lọ ni wọ́n bàjẹ́ léyìí tó jẹ́ ti ọgbà ìtúniníwàṣe Ìkòyí. Nínú ìròyìn tó fi léde ni wọ́n ti ṣàlàyé pé àwọn ènìyàn tí ń bẹ ní ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní káyàsókè látàrí rògbòdìyàn tó wáyé, tó ń ti bí ìkáyàsókè tó ṣe bá adájọ́, àwọn akọ̀wé tó fi mọ́ àwọn èèyàn míì tó wà ńbẹ̀. Ó ṣojú mi kòró kan ló ṣàlàyé pé ń ṣe ni ọ̀kan lára àwọn jàǹdùkú ọ̀hún ló súnmọ́ ibi ọkọ̀ tó ń gbé àwọn ẹlẹ́wọ̀n lọ níbi tó ti ń gbìyànjú láti bá àwọn ẹlẹ́wọ̀n sọ̀rọ̀ ṣáájú kí wọ́n tó yin ọta àbọn lù ú. Ẹ̀wẹ̀, ìròyìn fi yé ni pé ń ṣe ni ọgbà ìtúniníwàṣe ọ̀hún, ẹni tí í ṣe agbẹnusọ wọn ló ṣàlàyé pé wọ́n ń gbìyànjú láti lọ́ ìbọn gbà mọ́ ọlọ́pàá kan lọ́wọ́ lásìkò tí wọ́n yin ìbọn ọ̀hún fún jàǹdùkú náà. Lákòótán, igun ọ̀dọ́ kan nínú ẹgbẹ́ Ohanaeze Ndi Igbo tilẹ̀ Ìgbò ni wọ́n pawọ́pọ̀ ń ké jáde pé kí wọ́n fọwọ́ òsì júwe ilé tàbí kí mínísítà fún ẹ̀ka ètò ìdájọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó kọ̀wé fipò sílẹ̀, ìyẹn Abubakar Malami, lórí bí wọ́n ṣe kó àwọn ẹ̀ṣọ́ aláàbò yí ilé Mary Odili po, eléyìí tí ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga yányán lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀dọ́ yìí ló wá ń ké sí ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ láti tètè gbégbèsè ìwádìí tó lọ́rìn lórí ẹ̀. Bí ẹ kò bá gbàgbé, adájọ́ Odili ni wọ́n lọ yí ilé rẹ̀ po ní ìpínlẹ̀ Imo ní Maitama, léyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń dáàbò bo ilé ọ̀hún sì kọ̀ fún àwọn tí wọ́n wá ọ̀hún láti wọnú ilé náà látàrí bí wọ́n ti sọ pé wọn ò tí ì fi ìwé àṣẹ láti yẹ ilé ọ̀hún wò sóde fún wọn. Èyí ló wáyé ní ọ̀sán ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Èyí lópin ìròyìn ilé wa fún ti ọ̀sán òní, àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí gbọ̀nyìn pé iléeṣẹ́ ológun orílẹ̀ ti Nàìjíríà ti ṣẹ́ lórí ìròyìn pé ó ṣe ni wọ́n ń kó àwọn ọmọ ológun lọ sí ìlà oòrùn gúúsù nítorí ìfinilápè ètò ààbò tó ń wáyé níbẹ̀. Ẹ̀rí gbọ́ pé rògbòdìyàn ló wáyé nílé aṣòfin ìpínlẹ̀ Plateau pẹ̀lú bí ó tún ṣe mú àrà ọ̀nà míì yọ. A kà á sétí gbọ̀nyìn pé àwọn afurasí jàǹdùkú ṣàkọlù sí ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ Èkó. Àfitóyin létí pé ẹgbẹ́ igun ọ̀dọ́ ti Ohanaeze Ndi Igbo ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ Abubakar Malami. Ẹ lè tẹ̀lé wa lójú òpó wa wọ̀nyí: YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kí ẹ subscribe, kí ẹ sì tún tẹ aago ìránnilétí fún àwọn ètò wa tó ń jáde. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ẹ pè 07038226160. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí wa.